Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Àwọn àfáà sì wá ganu sọ́dọ̀ wọn, wọ́n rí ilé bàbá àwọn ọ̀lọ́, wọ́n rí ilé kíní wọn ọ̀lọ́, wọ́n sì wá ganu sí yàyí.
Ọ̀dọ̀ wọn náà ganu.
Ẹ ọ̀dọ̀ wọn náà ganu sí yàyí. Ẹ ntí àkọ́kọ́ ntí èmi kọ́kọ́ rí mbẹ̀ ni wípé kéde pè kéka èpè. Gbogbo èpè tí kò wá sẹ́, kò sí èpè kan tí ó sẹ́ máa la.
Àwọn tán fàlùkùránì ṣépè lé ńkọ́?
Kò lè sẹ́, irọ́ ni.
Pé ó rí àwọn àfà lálùkùránì.
Ah, ah. Àlẹ́ yóò tún máa lówó sí i, ẹ sì ń tan kó sì ń tan rẹ.
Gbogbo èpè táwọn àfà sẹ́lẹ̀ ò lè mú.
Kò lè mú rárá, bó ṣe wù ọmọ èpè wo ni ó mú?
Lọ́nà wo lè pè fi lé mú?
Kí ni ìwà èpè tó wù?
Ó láwọn àfà ganu sọ́dọ̀ wọn.
Ṣé wọn ọ̀gánu sọ́dọ̀ ẹ̀?
Wọ́n wá ní kó ṣe sọ́rí.
Kò pè wọ́n nù. Tọ́ba jó òun ló pè wọ́n, kò ní pè wọ́n ganu sọ́dọ̀ wọn. Ọ ò lè pè yàn wá kó pe àlejò wá kọ́ wá jòkó tì ọ́ kọ́ ọmọ welcome ẹ̀. Ẹni ó pè ẹni àwọn tó jẹ́ tiẹ̀ tó pè wá wípé àwọn kú, àbí kò pé ọmọ wípé fíldì kan náà làwọn jọ wà, inú ẹ̀ làwọn olórin irú èyí kan tó wá tó welcome Wizkid, tó welcome ẹ̀ dáadáa òun ò tí ì wá kọ́dà bí ó pè é, èyí ò ti mọ̀ wípé ó pè òun kò pè òun, fíìdì kan náà làwọn jọ wà. Ntọ́ bá bá ara àwọn ọba àwọn mélòó ni nǹkan tó ṣe àfà tí wọ́n tá àfà mi lè jókòó mbẹ tó jókòó mbẹ.
Masha Allah.
Ọ̀kanu.
Ayakumullah.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni wípé èpè ò lè ràn án, ẹ má ṣe pèlè mọ́ bẹ́ẹ̀ sì lẹ́gbẹ̀ẹ́, ẹ máa ṣe pèlè, ẹ máa ṣe pèlè, kàkà bẹ́ẹ̀ ó lè tún máa di àdúrà fún, torí wípé ẹni tó ní àwa àfa ganu síbẹ̀ ẹni hùn oore ló ṣe fún wa, òjíṣẹ́ kan ni tọ́lọ̀ rán sí wa.
Allahu akbar.
Ó sì lẹ́rìí inú alukur'an.
Ayakumullah.
Ntọ́ ṣẹlẹ̀ sí wa yìí lẹ́rìí.
Inú Al-Qur'an.
Inú alukur'an, ǹjẹ́ wọ́n mẹ́rin ẹ̀?
Ẹ tí ì sọ fún wa bá.
Èmi ráyà fún bí gbogbo àfa abáláwọn ọmọ sábàbí ntọ́ ṣẹlẹ̀ yìí, tá a sì rí i gẹ́gẹ́ bí wípé ọ̀kan nù òjíṣẹ́ tọ́lọ́hún fẹ́ rán sí wa nù ni. Kò sí bí Ọlọ́run ò ti lè gbé òjíṣẹ́ dìde. Òdìgbà tí èèyàn bá ẹsẹ̀ kéwú tó bá dàáfà, tó lọlé kéwú tó dàáfà kó tó dòjíṣẹ́. Èèyàn lè lọlé kéwú kọjáde ta òjí kó má jòjíṣẹ́ Ọlọ́run. Èèyàn sì lè má ké nǹkan kan tí ó sì jòjíṣẹ́. Ó lè pè lákọrin, ó lè jòjíṣẹ́. Ó lè pè lọ́mùtí, ó lè jòjíṣẹ́. Ó lè pè ọba tí gba inú wèrè sọ̀rọ̀, wèrè tá a sì mọ́ wèrè, Ọlọ́run ó sì rán sí ọ. Ọ̀mùtí, Ọlọ́run á rán sí yàn. Ọlọ́run á sì rán kèfèrí sí mùsùlùmí. Kò síbi Allahu ya'lamu ayisu yaj'alu risalatahu. Ibi ọba wọ Ọlọ́run ní tí mú rìsálà wá. Kọ́dà ó lè fi mẹ́sẹ̀gì rán ẹnìkan sí ọ tí kìí ṣẹni rẹ̀, yóò sì fi mẹ́sẹ̀gì rán sí ẹni rẹ̀. Kò pé kó ń tọ̀ wọ́n dẹni rẹ̀ o. Àwọn mẹ́sẹ̀gì wọn ẹni rẹ̀ ọ̀sà gba mẹ́sẹ̀gì lọ́wọ́ ẹ̀ pé òun lọ́lọ́run rán sí mi. Òjíṣẹ́ kan ni ẹni tọ́lá ganu sí tọ́lọ́run rán sí wa. Inú àṣírátù sáà, káwọn àfa ọ padà sínú alukur'an, ẹ padà sí suratu Namli àyà 82, 81 àbí 82, suratu Namli. A'udhu billahi minash shaitani rajim.
Bàbá.
Bisimilahi rahmani rahim.
A'udhu billahi
من الشيطان الرجيم.
Yẹn lọ sẹ́wù sásìlì.
بسم الله الرحمن الرحيم.
Wa idha waqa'a al-qawlu alayhim. Dáwà fà.
وإذا وقع القول عليهم أخرجنا لهم دابة من الأرض
An limuhum anna nasa.
قد كانوا بآياتنا لا يوقنون.
Aya nù ni Kọ́sìm.
Ayakumullah.
Ẹ gbogbo ẹ̀yin àfa, gbogbo àfa àti ń ṣe pé ẹ fẹ́ pẹ́lẹ̀, ẹ já lọ bí àyà yìí. Ọlọ́run lọ́rán sí wa, ẹ ṣàdúrà fún un, ẹ ló ṣeun.
وإذا
Ẹ ń bọ́ àfa, ẹ ló ṣeun tó jíṣẹ́ fún wa. Èmi ń kí ọ wọ́n tọ́ láwọn àfa gànú lẹ̀, wọ́n máa kí ọ kó o ṣeun, ó ṣeun tó jíṣẹ́ tọ́lọ́run rán ọ sí wa fún wa.
Allahu akbar.
Àmọ́ àyà yìí mọ́ ni.
Níbo la sọ àyà yìí sí?
Kùránì wa náà sì ni o.
Àwa ń ṣe pé ha yóò wálẹ̀, ha yóò ṣubú lọ́dún yìí, nǹkan sì ọ́. Ọlọ́run wọlé apá Kùránì, Kùránì tọ́lọ́run ti sọ àyà fún ọ tọ́ ọ mọ ti ń bẹnu àyà tó ọ̀ka ọ̀tọ́ òórí ti ń bẹnu rẹ̀. Ọwọ́ fi rán èèyàn sí ọ, ó ti sọ fún ọ pé tọ́ bá yá. Ìdá wàkọ́ àlekọ́ọ̀lù àléhìn. Ọlọ́run ní èmi Ọlọ́run, ìjọ tí ọ̀rọ̀ èmi Ọlọ́run ti ń sọ fún yín wípé ń bọ̀ wá, ń bọ̀, ń bọ̀ wá. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ yẹn àfa bá kú lẹ́gbẹ̀ẹ́ mi tẹ́ ẹ̀ ṣe tèmi ma ń bọ̀ wá, ń yọ sí yín.
Wàkọ́ àlùkọ́ọ̀lù àléhìn.
Bẹ́ẹ̀ bá lẹ̀ nájà tèmi Ọlọ́run mọ́, ń bọ̀ wá.
Wàkọ́ àlùkọ́ọ̀lù àléhìn.
Bẹ́ẹ̀ bá lẹ̀ jòkó mọ́sálásí mọ́, ń bọ̀ wá.
Wàkọ́ àlùkọ́ọ̀lù àléhìn.
Tẹ́ bá lẹ̀ ṣe wáàsí tèmi Ọlọ́run mọ́, wáàsí tí àwa àfa ń ṣe tọ́já sí pé ẹni ó ṣe wáàsí gan ọ̀rá nfààní nínú tọ́sọ gbèlè tẹ́ni tó fẹ́ sọ fún tí ọ̀rá nfààní mẹ́.
Allahu Akbar.
Tá a wá sọ wáàsí dídàkudà tí wáàsí wá di rádaràda tí gbogbo mídíà wá bàjẹ́.
Àkàrà
Ń bọ̀ tí gbogbo méjì wá bàjẹ́, kéèyàn ó débi wáàsí kó máa sọ̀rọ̀ wéodò, kó débi wáàsí ó máa sọ̀rọ̀ ojú mùsù, kó débi wáàsí ó máa sọ̀rọ̀ àṣejẹ, kó débi wáàsí ó máa sọ̀rọ̀ wípé àfi kí èèyàn lọ lè wọbì kan kó tó rí ayé, tó bá ráyé tán lọ ẹsẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Kó débi wáàsí ọdọ́rọ̀ wípé bọ́ ọba jẹ èèyàn ò ní jẹ èèyàn.
La ilaha illallah.
Kó débi wáàsí pé bọ́ ọba kẹ́yìn sọ́lọ́run ò ní ráyé, àfi tó bá ráyé tán kó tó wá padà ọ kẹ́yìn sọ́lọ́run ni. Gbogbo dakuda tí gbogbo àfa dà ń sámà níyì, Ọlọ́run ní tọ́ba ti yá tẹ́ bá ti wá dàdàkudà bẹ́ẹ̀.
Akhrajna
Làwọn dábàtà mínàlì àrídè. Ọlọ́run lèmi Ọlọ́run ìwà yọ dábàá kan lérílẹ̀.
Tukallimuhum.
Dábàá àwọn èèyàn tá ń bẹ láyé dàwa bu Ọlọ́run ni wá. Inú dábàá Ọlọ́run làwa náà. Àwọn èèyàn wọn á retí wípé ìjọ tí gbẹ̀yìn ayé bá dé, wọn ní Ọlọ́run ní dábàá ó jáde. Wọ́n wá ń retí kí kòkó ó jáde ńlẹ̀ẹ́lẹ̀, wọ́n retí kí kíni wọ́n jáde ńlẹ̀ẹ́lẹ̀, wọ́n retí kí ìgalà ó jáde ńlẹ̀ẹ́lẹ̀, àbí wọ́n retí kọ́ni ó jáde kọ́ wá bá wọn sọ̀rọ̀, torí wọ́n ń retí pọ́lọ̀ ní tó bá ti dìgbẹ̀yìn ayé dábàá kan jáde tí ó bá wa sọ̀rọ̀. Ẹ wá ń retí dábàá. Ṣé bí àwọn èèyàn ṣe bí nínú dábàá Ọlọ́run làwa náà làwọn wípé gbogbo àwọn èèyàn dábàá Ọlọ́run ni. Dábàá kan nínú dábàá Ọlọ́run tó lóun ọ̀ràn sí wa ń gbẹ̀yìn ayé òun lọ́rọ̀ ni.
Tukallimuhum.
Ananasa kánú bí ayatina la yu'minu. Akarajina lahum dabatan minal aridi. Ìwà yọ dábà kan, ìyọ jáde sí lára yín tí gbogbo yín jẹ́ dábà. Ẹnikẹ́ni kan jáde tí ò kéwú, ilẹ̀ nìkan jáde bóyá kì í sin lọ́hùn, ilẹ̀ nìkan jáde kò rìn ẹ̀yìn àfa. Ìgbà ẹ̀yìn àfa àti wá dìdàkudà táyé bàjẹ́ máa yín lọ́wọ́, tẹ̀ ń wá owó tẹ̀ wá Ọlọ́run mọ́, tẹ̀ ń wá ọlá ayé tẹ̀ wá Ọlọ́run mọ́, tá àfa dẹni tí ń mu ọtí, tá àfa dẹni tí ń jẹ èèyàn, tá àfa dẹni tí ń lòlòkulò, tá àfa dẹni tí ń lu jìbìtì, tá àfa dẹni tí ń bà ná owó níta ọgbọ́, tá àfa náà dẹni tí ń gbé pásù owó tí ọgbà Kùránì lọ́wọ́ ma, tí ń gbé pọ́ọ̀sì owó rìn, wọ́n ń fílíǹgì ẹ̀ báyìí sólórin, ń fílíǹgì ẹ̀ báyìí sólórin. Tá àfa dẹni tó yẹ pé tí ó bá ṣe nǹkan rẹ̀ àfi kọ́ wá eléré tí ó pè tí ó bà ná owó tó rí ní Al-Kùránì fún. Tá àfa dẹni tí ń bá àwọn ẹni ayé jẹ, tá àfa dẹni tí ń wọ ẹgbẹ́kẹ́gbẹ́, tí ń wọ ẹgbẹ́ òkùnkùn, tí ń wọ ẹgbẹ́ tí ọ̀dà ẹgbẹ́ múlẹ̀, tí kì í bá jẹ́ pé Ọlọ́run bá sí kó wa, Ọlọ́run bá ní káwọn màláíkà máa mú rẹ́kọ̀dù wa láti alkiyama kó sọ̀kalẹ̀ rẹ́kọ̀dù kó wa, ẹ máa ju wájú lé rẹ̀ káwọn èèyàn máa rí kó máa wò. Ọ̀pọ̀ ẹlòmíì lẹ́ bẹ́ lérí nínú àwọn tẹ́ ń pè láfa. Tọ́ba tí wá di pé ẹ wá gbà tẹ́ kú nínú ilé Ọlọ́run, tẹ́ ń wọnú ilé ayé lọ, ẹ̀ ń wá àwọn olówó lọ, ẹ̀ ń wá àwọn ọlọ́lá lọ, ẹ̀ ń kanlẹ̀kùn máwọn olówó lérí, ẹ̀ ń kanlẹ̀kùn máwọn ọlọ́lá lórí. Èyí tí wọ́n pè yín àti èyí tí wọ́n pè yín bí òde ibẹ̀ lẹ́ ń lọ lè jòkó sí. Ọlọ́run wá ní wàhálà dábàá kan.
Tukallimuhum.
Yọ máa wá bá yín sọ̀rọ̀, yọ máa sọ wípé ẹ̀rí ananasa àwọn àfáà kánú bí ayatina la yuminu yukinu. Alukurani ọ̀dá wọn lójúmọ́, ìyá wọn wá ń ganu sí. Ọlọ́run ọ̀dá wọn lójúmọ́, ibi iná ń ganu sí. Ìmọ̀támọ̀ ọ̀dá wọn lójúmọ́, ibi ìwọ̀n ń ganu.